Sílẹ̀.
Ṣé mo fẹ́ sọ pé.
Lẹ́yìn náà kí jíngù yẹn tẹ̀lé. Lẹ́ka Sálíwá.
Ẹ ti ṣayé wá, ẹ tí mọ nǹkan kan.
Táyé Ayékọlá. Táyé Ayékọlá.
Ìyá ẹ ló máa jẹ yín pa. Kò sẹ́ni tó fẹ́ tú yín sílẹ̀. Ẹ ti bọ́ sọ́wọ́ wa, àwa jẹ́lẹ̀. A tún máa fi iṣẹ́ tuntun lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó ní. A máa fi irúbọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó ní. Ẹ tí mọ nǹkan kan lọ́sùn tẹ̀ wọ̀ yìí. Ẹ ti bọ́ sí wa lọ́wọ́.
Ẹ̀là kéda.
Ẹ fìbò yín lé wọn jáde, ẹ pariwo ìbò.
Senator Adémọ́lá Adélékè fẹ́ tú Ọ̀ṣun sílẹ̀ nínú ìgbèkùn. Lórúkọ bàbá Suhaib Abalábẹ́ Oyèdòkun. Lórúkọ Dr. Akin Ògúnbíyì.
Ebi tí pa wá lọ́sùn mà dópin o. Ìyà tí jẹ wá lọ́sùn mà dópin o.
Lórúkọ akọ́gun lórí ìyẹ́wùmí. Director General tí ò lẹ́bọ̀ lẹ́rù.
Lọ́sùn mà dópin o.
Ẹ̀là kéòsà.
Ìmọ̀lẹ̀ tí dé òkùnkùn wá wà bí ìgbàlá. Ebi tí pa wá lọ́sùn mà dópin o. Mà dópin o. Ìyà tí jẹ wá lọ́sùn mà dópin o.
Túndé Oyèwùmí akọ́gun the second.
Ẹ ṣeun, ẹ ṣeun. PDP, PDP.
Power.
Ẹ dákun, ẹ fún mi léyìí tó lókè jù báyìí lọ. PDP. Ah, Davido máa bọ̀ lókè, máa bọ̀, máa bọ̀. Máa mọ́wọ́ rẹ̀ bọ̀, mọ́wọ́ rẹ̀ wá. Èmi ní ìṣe ọ̀gá ẹgbàá rẹ̀ sì wà lọ́ọ̀mí o. Tani yìí? Ẹ ṣe gbòòsà mẹ́ta fún Davido. Davido. Dákun, ṣèbórúkọ tírí rẹ̀ kọ ẹ̀bí ṣèbórúkọ rẹ́kọ̀dù. Bírèdì, ọmọ rẹ̀ gẹ́gẹ́, ọmọ dáadáa máa bọ̀, ọ́ dàgbà. Ọmọ ìmọ̀ bàjẹ́ kọ́ èmi ní sọ fún fàáfà. Kò sí wàhálà o. Àbá padà wà mọ́sálásí tí ọmọ kírun. Kò sí wàhálà o. Ẹnìkan ló rán mi wá yìí lónìí tó ní wọ́n fún Senator Governor Adémọ́lá Adélékè ní kọ́kọ́rọ́ àgbèrè. Dákun, kọ́kọ́rọ́ ń dà.
Abẹ́rẹ́ sòsè.
Ẹ
Àpèsèdà.
Ẹ dákun, èmi lè yí o. Ẹ bá ti sọ pé mi lè yí ẹnì kọ́kọ́rọ́ àbèrè, èmi lè yí o. Èmi lè yí o. Ìwọ tó mọ̀ páyé èrè ọ̀nì ìbàjẹ́ jẹ́ ń gbáriwo ìmọ̀lẹ́ Ọ̀ṣun lẹ́nu rẹ̀. Ìwọ tó mọ̀ pé Ọlọ́run ó tú ọ sílẹ̀ nù ìyà yìí jẹ́ ń gbáriwo mọ́lẹ̀ Ọ̀ṣun lẹ́nu rẹ̀. Ẹ̀dùn o, ẹ̀dùn orí mi máa ń wú o, kò gbọ́dọ̀ bẹ́ẹ̀ náà ní àpò mi dà. Ẹ wo ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí. Gbogbo yín pátápátá ni mo kí o. Ẹ jọ̀wọ́ mi bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀gbọ́n mi ni ṣé ẹ dá mi mọ̀? Èmi ni ọ̀gbẹ́ni ọ̀hún Adéṣọjí Arẹ́gbẹ́ṣọlá èké bàbá Fúsọ́.
Gbòsọ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà lè ní lọ́wọ́ ẹgbẹ́ onígbàlẹ̀ wọn kò gbé mi o, mo padà bọ̀. Next week mo máa di kọ́ọ̀pù sí PDP. Davido gba ẹjọ́ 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 ẹjọ́. Davido gbọ́ kí ọmọ ẹlẹ́lẹ́ o, ó yá àdófẹ́ fún. Ó yá kọjú mọ́.
Ó jáde gbogbo.
Bílẹ̀ ó yá àdófẹ́ fún jẹ́ wọn.
Àpèsídà.